Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ rèé o. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé tó fi jẹ́ wípé àwọn ọmọ Yorùbá kankan, àwọn ni wọ́n tún wà tí wọ́n ń ṣera wọn? Àròpọ̀rọ̀ yìí ó ti tán síbi tí ó yẹ kó wà. Lórí ọ̀rọ̀ àwọn OPC tí Ìbà Gani Adams àti Ìrù Ẹkùn, eléyìí ó ṣe wá ní kàyéfì o. Pẹ̀lú gbogbo bí àwọn ọmọ Yorùbá bí wọ́n ti ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ OPC Gani Adams pé ẹ jẹ́ kí gbogbo wa ká jọ máa ṣe pọ̀. Wọ́n ń jí àwọn èèyàn gbé lọ́tùn ẹ̀, wọ́n ń jí àwọn èèyàn gbé lósì. Ṣé tí Ìrù Ẹkùn sìn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ takuntakun, ṣebí fún ògo ilẹ̀ Yorùbá náà ni, àbí? Ṣebí ògo ilẹ̀ Yorùbá lẹ́lẹ́ ń jà fún? Ó lágbára o. Ǹjẹ́ ẹ ti gbọ́ bó ṣe ń lọ? Tẹ́ ẹ bá rántí, gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́yìn tán ti rí pé iṣẹ́ takuntakun tí olóyè Sunday Igboho ń ṣe lórí ọ̀rọ̀ Ìrù Ẹkùn yìí, pé iṣẹ́ yìí kò ń ṣiṣẹ́ kékeré, tó jẹ́jẹ́ wípé àlàáfíà ti ń dé bá ilẹ̀ Yorùbá, tínú gbogbo wa dẹ̀ ń dùn pé at least kó máa lọ báyìí. Ibẹ̀ ni gbogbo ọmọ Yorùbá wọ́n ṣe pè fún Ìrù Ẹkùn, kí Ìrù Ẹkùn wà káàkiri gbogbo ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá, títí dé Èkó ni o, títí dé Èkìtì ni o, ìpínlẹ̀ Oǹdó ni o, ní Kwara ni o, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, pé kó wà ní everywhere. Because láìpẹ́ yìí, gbogbo wa náà là ń gbọ́ awuyewuye yẹn pé Gani Adams ó ti ṣe tán àti bá olóyè Sunday Igboho ṣe. Àṣé irọ́ ni gbogbo ẹ̀, àṣé irọ́ ló bá dé. Ẹ̀yin ọmọ Yorùbá, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n gbé Ìrù Ẹkùn wọ ìlú Èkó ní Ìbẹ̀jú Lẹ́kì. Ká tó wí ká tó fọ̀, àwọn ọmọ ẹgbẹ́ OPC wọ́n jáde. Òun ló ń jà ràìnràìn báyìí o. Ibi tá a tún já sí rèé o. Àwọn ọmọ ẹgbẹ́ OPC wọ́n jáde, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà pé láyé, Ìrù Ẹkùn ò gbọ́dọ̀ wọ Ìbẹ̀jú Lẹ́kì, pé OPC ló wà ńbẹ̀. Ó yà yín lẹ́nu. Ó ní OPC ló wà, páwọn OPC àwọn ni wọ́n wà ní Ìbẹ̀jú Lẹ́kì, pé kí anybody kí wọ́n má wá disturb, kọ́ má wá disturb ọmọ ẹgbẹ́ OPC. Ọ̀rọ̀ yìí ó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu pé ah, ta ló sọ bẹ́ẹ̀? Ta ló ní pé kí Ìrù Ẹkùn má ṣiṣẹ́? Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọba nìyẹn. Wọ́n lọ kìlọ̀, wọ́n lọ ṣàlàyé fún ọba wọn pé àwọn ń kìlọ̀ fún olóyè Sunday Igboho àtàwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ pé kí wọ́n má gbé wàhálà wọn wá sí Ìbẹ̀jú Lẹ́kì o, nítorí pé OPC ló ní Ìbẹ̀jú Lẹ́kì. Meanwhile, ẹni tí wọ́n lọ ṣe ìkìlọ̀ yìí fún òun ni ọba wọn ní Ìbẹ̀jú Lẹ́kì lọ́hùn-ún. Lẹ́yìn tí wọ́n gbé gbogbo ẹjọ́ dọ́dọ̀ ọba pé àwọn ò fẹ́ wàhálà o, pé àwọn ọmọ ẹgbẹ́ OPC àwọn ò ń dá wàhálà lẹ́ o, àwọn ò fẹ́ wàhálà o, pé kẹ́nikẹ́ni má wọ́n á disturb àwọn o. Ah! Meanwhile, lẹ́yìn tí ọba yìí gbọ́, ọba yìí ní, "What? Kí nìyẹn ní í ṣe pẹ̀lú kí ààbò wà nínú ìlú? Tí OPC bá fẹ́, tó bá fẹ́ protect ìlú, kọ́ máa protect tiwọn náà. Ṣé tí nígbà tí sójà wà ní ìlú kan tí wọ́n ń jà pé kí agbésùnmọ̀mí má wọlé, ṣé àwọn sójà wá stop àwọn ọlọ́pàá kan má ṣiṣẹ́ ni? Ṣèbí ìbọn kan náà ni gbogbo wọn jọ ń gbé? Ṣèbí the same to secure the land náà ni gbogbo wọn jọ ń ṣe? Èwo ni wípé kí Ìrù Ẹkùn má wọlé? Àbí tá bá tiẹ̀ tún fún gbogbo ojú inú wò gan. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC, látìgbà tí wọ́n ti ń tí wàhálà ti ń ṣẹlẹ̀, èèyàn mélòó lẹ́yìn ti gbà á lẹ̀? Now wọ́n fẹ́ kí àwọn ọmọ Ìrù Ẹkùn kí wọ́n wà ní Ìbẹ̀jú Lẹ́kì kan wà ní ìlú Èkó. Tí gbogbo yín bá jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́ ẹ bá mú àwọn agbésùmọ̀mí ẹ, tẹ́ ẹ bá gbé wọn wálẹ̀, ṣé kò ń ṣe fún ògo ilẹ̀ Yorùbá ni? Because ọ̀rọ̀ yìí wá fẹ́ yé wa mọ́ ni, kò fẹ́ yé wa mọ́ báyìí o. Àá, èwo ni wípé kí Sunday Igboho kó máa disturb yín? Ṣé ẹ̀yin ni Sunday Igboho fẹ́ wá bá ń bẹ̀ ni, àbí ó fẹ́ wá jà fún ọmọ ìlú, àbí ó ní nǹkan tẹ́yin rí gbà lórí pé kẹ́yìn nìkan dá wà ń bẹ̀? Now, kábíyèsí yìí jáde, ó ní láyé pé kò jọ pé kí ìlú ẹ kí Sunday Igboho máa bọ̀, pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé rí i pé àwọn arábì wọ́n tuntun dojú tira wọn? Ta dẹ̀ lẹni tó rán wọn? Ta lẹ̀yin rò pé ó fẹ́ rán wọn? Because bí gbogbo ẹ ṣe ń lọ, wọ́n lọ̀gá ẹ̀, wọ́n ti sọ fọ́gàá wọn pé ẹ gbòó ẹ, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé. Ọ̀gá ti ní láyé ẹ má gbà. Ta dẹ̀ lọ̀gá wọn? Gani Adams lọ̀gá wọn. Ìyẹn ti fún wọn lọ́dà bọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ni olóyè Sunday Igboho ṣe fún yín? Àwa ti pariwo títí, ẹnikẹ́ni tí Elédùmarè gbé fún, ẹni tọ́lọ́run gbé ga, ẹ gbà fún un, because at the end of the day, ẹ̀tẹ́ lẹ máa bá ń bẹ̀ from time to time ni. Because bó ṣe wà yìí, àwọn ọmọ ìlú, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Èkó ní Ìbẹ̀jú Lẹ́kì náà. Àá, Irú Ẹkùn is highly welcomed everywhere. Mo mọ̀ pé ó ya ogun wọn lẹ́nu nígbà tí wọ́n rí olóyè Sunday Igboho pẹ̀lú Governor Sanwó-Olú. Ó ti wá yé yín báyìí náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé àwọn wo ni àwọn OPC ń protect náà? Ṣé Yorùbá ni wọ́n protect ni àbí àwọn Fúlàní? Because kò wá fẹ́ yé wa mọ́ nsìn, because láìpẹ́ yìí ni àwọn Fúlàní jáde tí wọ́n sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó bá wọn stop olóyè Sunday Igboho, pé tó bá mọ̀ pé òun fẹ́ lọ lẹ́lẹ́kejì, pé àwọn máa fún lérò. Kí lẹ̀ ń stop Sunday Igboho ní ilẹ̀ Yorùbá fún? Kí lẹ̀ ń stop Irú Ẹkùn nílẹ̀ Yorùbá? Àwọn Fúlàní ló sọ yẹn o. Ṣùgbọ́n eléyìí tó tún wá ń yà wá lẹ́nu, èwo ni pé kí àwọn ọmọ Yorùbá kan tún máa tako the same Yorùbá Security Network tó ń fẹ́ gba ọmọ Yorùbá lẹ̀? Ṣe rí i pé ó yẹ kí ara máa fún everybody báyìí? Because lẹ́yìngbà tí ọba yẹn tó sọ̀rọ̀, ó ní pé tó tú àṣírí pé àwọn Fúlàní, àwọn ni wọ́n fún Gani Adams ní ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, pé at the end of the day, ṣe wá expect pé kó máa jà fún àwọn ọmọ Yorùbá ni? Pé àwọn Fúlàní ló máa jà fún now. Now, the same thing tí àwọn Fúlàní tí wọ́n sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láìpẹ́ yìí wípé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a fẹ́ Ìrù Ẹkùn mọ́, a fẹ́ bíi pé ṣé ìlú yín ni Ìrù Ẹkùn ń jà fún ni? Pé àwọn ò fẹ́ Ìrù Ẹkùn ní ó ń disturb àwọn. The same thing ni àwọn ọmọ Yorùbá tí wọ́n pera wọn ní OPC ti Ìbẹ̀jú Lẹ́kì chapter, táwọn náà bẹ̀rẹ̀ sí ní pariwo lọ́wọ́ yìí. Gbogbo àwọn ọmọ Yorùbá ti pariwo síta pé ẹ wò, ẹ lé gbogbo wọn dànù, ó dá àfẹ́ OPC mọ́ nílẹ̀ Yorùbá. Ìyẹn tó ń kọ́ bẹ́ẹ̀ ni. Ẹ tó bá yẹ pé nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe nìyẹn, ó wá dá báyìí o, since tó ti jẹ́ pé ẹ jà fúnran Yorùbá, because we don't see any difference. A rí any reason tó máa jẹ́ pé ẹ máa ní pé kí Ìrù Ẹkùn kan máa jà fúnlẹ̀ Yorùbá. Tí gbogbo yín bá fọwọ́sowọ́pọ̀, bó ti Ìrù Ẹkùn ni o, Àgbẹ̀kọ̀yà ni o, Àmọ̀tẹ́kùn ni o, OPC ni o, ṣèbí ilẹ̀ Yorùbá ni gbogbo yín jà fún? Why not? Kí ló tó fi jẹ́ pé gbogbo yín ẹ lè cooperate, ẹ cooperate pẹ̀lú other security network, kẹ́dẹ̀ jà kí àwọn Fúlàní kójú tì wọ́n? Ṣùgbọ́n àwọn kan ń jáde pé láyé, bí ìgbà pé àwọn Ìrù Ẹkùn wọ́n fẹ́ wá bá yín jà. No, ẹ jẹ́ kán ṣe tiwọn, kẹ́yìn náà ṣe tiyín. Tọ́wọ́ yín bá rí lè mọ́, ẹ ṣe kán ṣe tiwọn, kẹ́yìn náà kẹ́ ṣe tiyín, because bí ó ṣe ń lọ yìí, fact dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o, because now gbogbo àwọn ọmọ Yorùbá ti pariwo tán wípé ẹ tètè fi olóyè Sunday Igboho, ẹ tètè fi jẹ oyè gbogbo ológun ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, because olóyè Sunday Igboho ti fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tí ó lè gba Yorùbá lẹ̀. Gbogbo wa náà la gbọ́ nǹkan táwọn ọba yẹn ń pariwo pé tí Yorùbá ṣe pé olóyè Sunday Igboho jáde, pé wọ́n á ti kó Yorùbá lẹ́rú.
Gbogbo táwọn OPC ń ṣe tó jẹ́ pé wọ́n order làwọn máa wọ́n fi ń ti ọmọ Yorùbá síwájú. Wọ́n máa láwọn ń dúró de order pé torí àwọn ò tí ì rí order. Ẹ rí pé àṣírí gbogbo wọn ti ń tú báyìí, àṣírí wọn ò dẹ̀ ní bò. Now, ọmọ Yorùbá, ọ̀rọ̀ rẹ o. Kí ni ẹ rí sí bó ṣe ń lọ yìí? Ẹ jẹ́ ń gbọ́ comment yín ẹ lórí comment section lórí eléyìí ni o. Ẹ má dẹ̀ gbàgbé ẹ láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ míì, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.